Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah, Muhammad ibn Abdullah wa ala alihi wa sahbihi wa man walahum wa ba'd. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Welcome to our class, SORF Made Easy. This is the part 13 of our class. As you all know, our modes of communication are English and Yoruba language. Today, we'll be discussing about something we mentioned in our previous class about the poem. We said we are going to discuss this in this class. So, this is what الثلاثي المجرد باعتبار الماضي مع المضارع. الثلاثي المجرد, the unaugmented triliteral verb, باعتبار الماضي, with respect to the past tense, مع المضارع, with the present or future tense. So what do we mean here? We said فتح ضم, based on the poem, we wrote it in our previous class. فتح كسر فتحتان, كسر فتح كسر كسر ضمتان. What do we mean by فتح ضم? Let's take a look at it. This is فتح ضم, meaning this is the ماضي. If we check the ماضي, this is فتح فعل. This ainun, that's what we are talking about. This ainun here, it has fatha. But when it comes to the مضارع, it has what? Dhamma. This is يفعل. Fa'ala, the ainun now is what? Dum, having dhamma here. So فتح ضم, that's what we refer to as what? فتح ضم. So the second one, فتح كسر. As you can see, this is still the what? The ماضي. This ainu is having fatha. Fathu, this is the fathu here. Then kasrin, this is a kasra. Also, lastly, we have fathatani, meaning two fatha, fathatan, two fatha. Meaning this ماضي is going to have what? The ainu is going to have fatha, and also the مضارع is going to have what? Fatha. So that is what fathatani. What we mean here is that when we see a verb that the ماضي, the past tense, is what comes as what? Fa'ala. So the مضارع could come in one of what? These three ways. One from among what? These three. So meaning it could come as what? Yaf'alu or yaf'alu or yaf'alu. So if we understand this, then the remaining one is going to be easy. This kasru fathin, what do we mean by kasru fathin? Look at the ainun. The ainun is having kasru here. Fa'i. So fathin, that means the مضارع is going to have fatha, the ainun. So that's why it is what? Fa'ila yaf'alu. However, the kasru kasrin, the ماضي is having kasra, then this مضارع is going to have kasra. That's kasru kasrin. Then we have dhammatani. Dhammatan is what? This one, fa'ula. So this is dhamma, and this one is what? The مضارع is what? Dhamma. So note, let's take note of this. This dhammatan, whenever we see any verb having dhamma in its ماضي, in its past tense form, then automatically the مضارع is going to be what? Yaf'ulu. Because as you can see, it doesn't have any alternative. So it comes in only what? One way. It doesn't have what? Any alternative. However, if it is fa'ala, it has what? Alternatives. As you can see, it can come as what? Yaf'ulu or yaf'alu or yaf'alu. Also fa'ila, it has alternative. It can come as what? Yaf'alu or yaf'alu. That's just the explanation of this poem. If you go through it, you are going to understand, inshallah. So examples here, we have examples here. So for the fa'ala, so we have verbs that come as what? The ماضي come as what? Fa'ala. Look at it, sajada. But the مضارع come as what? Yasjudu. Yasjudu. Whenever you hear fa'ala, sajada, you always what yet? Yasjudu, not yasjidu or yasjadu. So that's why it's come as what? Sajada, yasjudu. That is fa'ala, yaf'ulu, fathu dhammi. That's it. Then jalasa, yajlisu. You can never hear jalasa, yajlasu. So meaning that it is what? Fa'ala, yaf'ulu, and not yaf'ulu. So that is fathu kasrin. The last one for the fatha is what? Samaha. The مضارع is what? Yasmahu. That's fathatani. So we are done with fa'ala. So the fa'ila, so we have la'iba, yal'abu. That's kasru fathin. So kasru fathin. Also, we have waritha, yarithu. That's kasru kasrin. Kasru kasrin. So we are done with the fa'ila also. And lastly, we have the fa'ula, which is what? Dummatan. We said it can come only what? In one way. This sharufa, yashrufu. As you can see, this dhamma, this ainul fi'l is having dhamma, and this what? Ainul fi'l here too is having what? Dhamma. So it is only one. Now, gẹ́gẹ́ bí ẹ̀kọ́ wa ilé tó síwájú, akọrin fún wa pé a máa ṣàlàyé rẹ̀ ní ìbámu sí thulathiyun, àwọn olóko mẹ́ta. Ó ní athulathiyul mujarrad, àwọn fíìlì olóko mẹ́ta eléyìí tó jẹ́ pé kò tí sí àràfí mi tó kún.
Bi'tibari al-madi, lẹ́ni tó ń wòye sí madi rẹ̀ papọ̀ máa mudari rẹ̀. Naam, fathu dammin orin yìí a ti ṣàlàyé rẹ̀ fún wa. So a ti sọ ń pa rẹ̀ fún wa. So àlàyé rẹ̀ náà ni pé kí la gbà lérò pẹ̀lú fathu dammin? Òun náà ni pé madi yóò máa ní fatiha, mudari yóò máa ní dhamma, àbí kí madi ní fatiha kí mudari ní kẹsrọ̀, àbí kí fathatani yìí fatiha méjì, àbí kí madi ní fatiha kí mudari náà sì ní fatiha. Tá bá wo ibẹ̀ dáadáa rí fa'ala madi ni. So ní ibà ó lè wá ní yaf'ulu mudari rẹ̀, ó sì lè wá ní yaf'ilu, ó sì lè wá ní yaf'alu, mudari rẹ̀ lè wá bẹ́ẹ̀. So ayé pé fa'ala ó lè wá ní ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta yìí ìkànnú ẹ̀. So fa'ila ń tiẹ̀ ẹ̀rí òun la fi ní kẹsìrò fatihin. Fa'ila ẹ̀rí kẹsìrò ní àínú rẹ̀ gbà tó dé bíbà yìí ó gba fatiha, òun náà pè ní kẹsìrò fatihin. Bẹ́ẹ̀ kẹsìrò kẹsìrín mí ní pé máàbí rẹ̀ yóò ní kẹsìrò, bẹ́ẹ̀ mudari rẹ̀ náà kọ́ yóò ní kẹsìrò. Kí wá la gbà lérò pẹ̀lú domatan? Ẹ̀rí àínú rẹ̀ yìí ó ní dọ́mà bíbà yìí, bẹ́ẹ̀ sì ni ó ní dọ́mà ní bíbà yìí ni òun ní dọ́mà méjì. Ká wá ṣàkíyèsí àti ní pé tá bá ti rí èyí tó pé máàbí rẹ̀ dọ́mà lóní, ká mọ̀ pé mudari náà kọ́ ó gbọ́dọ̀ ní dọ́mà. Yàtọ̀ sáwọn yòókù, ẹ̀rẹ́ àwọn yòókù ó ní àwọn ojú eléyìí lójú mẹ́ta, eléyìí lójú méjì. Ìyẹn túmọ̀ sí pé tá bá rí fìlì tó yẹ pé ó wá ní fa'ala, a jẹ́ pé ó lè wá ní ìkan náà àwọn ojú wọ̀nyí. Bí tá bá rí tó ní fa'ila, ó lè wá ní ìkan náà àwọn ojú méjì wọ̀nyí. So àpèjúwe láwọn eléyìí gẹ́gẹ́ bí fa'ala, àmú fa'ala. So fa'ala lè wá ní yaf'ulu, àbí kó wá ní yaf'ilu, àbí kó wá ní yaf'alu. Gẹ́gẹ́ bá ti mú sajada, ẹ̀rí yasjudu, jalasa yajlisu, samaha yasmahu. Bákan náà fa'ila lélẹ̀, fa'ila ó lè wá ní la'iba yal'abu, ó lè wá ní yaf'alu. Bẹ́ẹ̀ ó sì lè wá ní warisa yarithu, ó lè wá ní yaf'ilu. Fa'ula gẹ́gẹ́ bá ti sọ pé ojú kan náà ló máa ń wá, tó bá ti ní dómà ní madi, ká mọ̀ pé mudari rẹ̀ yóò ní dómà. Tí ṣe sharufa yashrufu, òun ò ní ojú mi. Bíbá náà ni a ti dúró. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilaik. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.